So this is fufu market ní ìlú Ifọ̀. Fufu market lẹ́ ń wò yìí, ibi tó ti máa ń produce fufu. Fufu jẹ́ oúnjẹ tó jẹ́ pé ó popular láàrin Yorùbá. Yíbò náà máa ń jẹ fùfú. Òun ni àwọn Yíbò máa ń pè ní akpu. Akpu làwọn Yíbò máa ń pè, àwọn Yorùbá ló máa ń ní fùfú. So pákí ni wọ́n fi máa ń ṣe ẹ̀gẹ́. Wọ́n máa rẹ pákí yẹn, tó bá ti rẹ, wọ́n ṣe, wọ́n máa kí pákí yẹn, wọ́n máa kí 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 débi pé wọ́n máa kì sínú àpò, ṣe gbogbo ẹ̀ fún ọjọ́ mélòó kan. So ó máa ń take, fùfú máa ń take a long time, but ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa tètè ṣe náà, ṣùgbọ́n ó máa take long time, but ó máa tètè ferment, ó máa jẹ́ kí kinní yẹn kó ferment yẹ pákí yẹn. So àwọn pé pákí tó bá rẹ́ sómi, ó máa ferment náà ni. So nǹkan tó dàbí nǹkan bí starch, something starchy. Irú bẹ́ẹ̀ ṣe ń wo eléyìí sìn, èyí tó wà nílẹ̀ yẹn sìn, ẹni pé ó ti wà fermented, like wọ́n ti rẹ́. So bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n máa sọ, wọ́n máa kì í. So ẹni bóyá pọ̀ káàkiri níbàyìí. So ibàyìí, Ifọ̀ market lẹ́ ń wò yìí, ó wá jẹ́ ọjà fùfú. Ibi jẹ́ pé àwọn tó wá láti Èkó ni o, àwọn tó wá láti Anambra ni o, wọ́n máa wá, wọ́n máa kó fùfú yìí, wọ́n máa ṣe kíni, wọ́n máa lọ, àwọn náà máa lọ, wọ́n máa ṣe, wọ́n máa lọ rò ó, wọ́n máa tà fún àwọn tó máa tà fún. Àwọn eléyìí, they are just like wholesale, like market, like big market for fufu production. So this is a big market for fufu production. Ẹ máa ní pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n gbé cart káàkiri láti lè ṣe kí, láti lè transport àwọn kìnìún yẹn kúrò ní ibi tí wọ́n lé sí. Ẹni pé wọ́n lé ni ẹ̀rù bọ́n lé lè sí, wọ́n lé sí ìbà, wọ́n lé àwọn nǹkan yẹn. So ẹni tó bá fẹ́, àwọn tó bá ní ọjà wọn yẹn, wọ́n wá pe àwọn cart, àwọn tó ń ṣiṣẹ́ cart yẹn, wo cart eléyìí sìn yẹn pé lè ti pé sínú cart. So wọ́n máa bá transport ẹ̀ lọ sí títì. Títì wà níwájú lọ́hùn. So àwọn yẹn máa gbé lọ sí bíi Èkó ni o, àwọn tí wọ́n wà rà láti Èkó ni o, àwọn tí wọ́n rà láti Anambra ni o, àwọn tó wọ́n rà láti ilẹ̀ Ìgbò, gbogbo ilẹ̀ Ìgbò yẹn ni o, bẹ́ẹ̀ Enugu kankan, Onitsha, gbogbo bẹ́ẹ̀. So wọ́n wá kó. So ṣùgbọ́n òní wá jẹ́ ọjọ́ ọjà, òní tí wá jẹ́ ọjọ́ ọjà. So níbí báyìí, wọ́n ní pé òní ni ọjọ́ ọjà, gẹ́gẹ́ bí wọ́n máa ń ka ọjà yẹn ní ọjọ́ mẹ́rin mẹ́rin àbọ̀jọ́ márùn-ún márùn-ún. So ẹni pé fùfú yẹn, everybody wá display ẹ̀ síta sí. So orí báyìí sì wọ́n ti máa fa àwọn nylon tí wọ́n fi máa ṣe, because àwọn tó ti ta tiwọn, àwọn ni wọ́n fọ nylon tẹ́ ẹ̀ rí yẹn. Wọ́n dìídì ṣe borehole fún wọn ní ibi báyìí, wọ́n náà ṣe borehole yẹn fún wọn ni. Borehole yẹn náà ló tún wà níbẹ̀ yẹn náà, borehole náà tún ní yẹn náà. So wọ́n dìídì ṣe fún wọn láti máa ṣe kí ni, láti máa jẹ́ kí iṣẹ́ yẹn kó rọrùn fún wọn. Ṣùgbọ́n ọ̀nà yẹn ò dáa, ṣùgbọ́n because ẹ mọ̀ ọjà náà normal normal náà, ó máa rí yánmọ̀yánmọ́ náà, ṣùgbọ́n ó sì máa ó sì you just bear with it. So àwọn ẹ̀rí báwọn náà ṣe fọ àwọn nǹkan tó ti fi ta fùfú yẹn already. So wọ́n máa dá padà sí ibi tí wọ́n ti máa lọ ṣe ìyá àwọn abúlé tó ti máa ń ṣe, àwọn abúlé tó ti máa ń ṣe òkè jìnnà síbí. Ibà ẹ̀kọ́ jẹ́ ọjà ni, ọjà níbí, abúlé tó ti máa ń ṣe àwọn nǹkan wọ̀nyẹn. So nígbà ni wọ́n ti ń fọ̀, tó bá ti wá fọ̀ báwọn, wọ́n wá lọ dá padà sí ibi tó ti máa ṣe. So ó tún di ọjọ́ ọjà. Gbogbo àwọn náà tẹ̀ ń wo yìí kò ní wá empty, kò ní wá empty bẹ́ẹ̀ yẹn. Ó máa wá pẹ̀lú àwọn fùfú yẹn náà tún ni. Wọ́n ti máa kì sínú ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí tó ti lé sílẹ̀ náà, bẹ́ẹ̀ náà ló ti máa wà báyìí. So tó bá ti wá ṣe tán, wọ́n ti máa tún dá padà náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bóyá ṣe lọ routine yẹn. So this thing that we are doing now, that we are and try àti jẹ́ kí àwọn èèyàn kọ́ ṣe kí ni, kọ́ mọ̀ láti ṣe kí ni, láti máa ṣe irú àwọn nǹkan wọ̀nyí lọ. Ó ní sìn oúnjẹ ní ẹ̀yìn bí ó lè má jẹ́ fùfú nìkan, ó lè jẹ́ gàrí náà, kọ́ continue láti máa ṣe àwọn nǹkan yẹn náà fast fast lọ, so that kí kó má ba lè sí famine, kó má ba lè sí famine ní nílẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà náà dàlẹ́ máa sọ. So bó ṣe jẹ́ nìyẹn. Koiki Media, bringing the world closer to your doorstep. It is the 11th day of December 2023. This is Ọjà Ifọ̀. Òní ní ọjà Ifọ̀, fufu market. Fufu market. You can see all around is fufu. Fufu is akpu in Igbo land.